And the son of this day, congratulations, happy birthday to you.
To a special woman who was born on the 8th of March, oṣù àpọ́nlé, oṣù táwọn alálùbáríkà ọmọ máa ń wáyé, the month of genius, Miss Olúwadámilọ́lá Àdùkẹ́, ẹni àrídùnnú àmúyangàn, onínúure, oníwà ìrẹ̀lẹ̀, ọmọ ọlọ́jọ́ bí òní, ọmọ wọn lóńdó ẹ̀gìn ẹ̀kín ògún, ọmọ rẹ̀ ń jàjà ògún, ọmọ Òǹdó ọ̀jájá ọ̀jájá, bẹ́ẹ̀ lé ọ̀jájá mọ́ ọ̀jẹ̀jẹ̀ náà láti máa pè yín. Ìyẹn Òǹdó kan gbọ́dọ̀ jẹ́wé ẹran, bẹ́ẹ̀ ni wọn gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀. Ìlú Òǹdó kò ní bàjẹ́. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, ẹ̀mí àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí òkè erùpẹ̀. Ẹ ò ní ṣàṣetì, ẹlẹ́lẹ́ni kò ní gbà ṣe ń ṣe, wàhálà ohun ìdààmú kò sì ní wọlé tọ̀ yín wá. Dídàgbàsókè yín kò ní bí ọmọ aráyé nínú láṣẹ Èdùmàrè. Miss Olúwadámilọ́lá Àdùkẹ́, this greeting is from Ifelolaye Learning and Supporting Family. We thank you for your support and for being a good and vibrant member of the family. And so we all wish you many more good sound health and wealth on earth. Amen.